Ìjọba orílẹ̀-èdè yìí, ìyẹn ìjọba àpapọ̀ Nàìjíríà lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti gbé iṣẹ́ pàtàkì fún ọkùnrin tó lówó jù lórílẹ̀-èdè Nàìjíríà ní, ìyún Alhaji Aliko Dangote, tó jẹ́ ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Ó ti gbé iṣẹ́ fún o, tó sì jẹ́ pé iṣẹ́ tí yóò ná Dangote ní òbítíbitì owó tó jẹ́ bílíọ̀nù 158 náírà, ₦158 billion, ìní iṣẹ́ tí ìjọba Nàìjíríà tó fẹ́ gbé fún Aliko Dangote. Ǹjẹ́ irú iṣẹ́ wo ni wọ́n gbé fún Aliko Dangote tí yóò fi ná bílíọ̀nù 158 náírà, 158 billion? Ó mà ní ojú ọ̀nà tí wọ́n ní kó lọ fowó ara ẹ̀ ṣe, ìyẹn ojú ọ̀nà tó lọ sí ilé ìfọpo ẹ̀ àti Lekki Deep Seaport tó wà lágbègbè Lekki ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni wọ́n ní kó tó ṣe ojú ọ̀nà Ẹ̀pẹ́ sí ìlú Ṣàgámù lọ sí ìlú Benin ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ẹdó àsìkò yìí. Ní ọjọ́ Ajé tí ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí, nígbà tí wọ́n ń ṣe ìpàdé tó ga jù, ìgbìmọ̀ tó ga jù lọ, ìyún Federal Executive Council meeting, ìyún ìpàdé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ pẹ̀lú àwọn mínísítẹ̀, iná máa fẹnu kò pé lára àwọn owó orí tó yẹ kí Dangote kó san fún ìjọba Nàìjíríà, kó má wulẹ̀ san owó náà o, kó lọ́ọ́ fi owó ọ̀hún kó lọ́ọ́ fi san ṣe àwọn ojú ọ̀nà táwọn dárúkọ yìí, ìyẹn ojú ọ̀nà tó lọ sí Lekki Deep Sea Port ní agbègbè Lekki ní ìpínlẹ̀ Èkó, àti ojú ọ̀nà ìlú Ẹ̀pẹ́ tó wà lẹ́kọ̀ọ́ lọ sí Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, àti ojú ọ̀nà Ṣàgámù lọ sí Benin, ìyẹn Ṣàgámù Benin Expressway tó wà ní ìpínlẹ̀ Ògùn sí ìpínlẹ̀ Ẹdó. Abẹ́ àwọn ètò tó ń jẹ́ kí àwọn iléeṣẹ́ ńlá tíjọba àpapọ̀ máa ń jẹ́ kí àwọn iléeṣẹ́ ńlá àtàwọn tó ń sanwó orí ńlá fún ìjọba ká máa fowó orí wọn ṣe iṣẹ́ àkànṣe ọ̀nà àti iṣẹ́ ìlú, èyí tó ń pè ní Federal Government Road Infrastructure Development Fund and Refurbishment Investment Tax Credit Scheme, ìní wọn kí Dangote ti ṣiṣẹ́ yìí, tó sì jẹ́ pé àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn, èèyàn Special Adviser on Information Strategy, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà fún Tinubu, ètò fi síta ló ti fìdí èyí múlẹ̀ o wípé àkànṣe iṣẹ́ ojú ọ̀nà bí ọ̀nà mẹ́ta ìnà ní kí Dangote kò fi owó orí ìyún tax tó yẹ kó san fún ìjọba àpapọ̀ tó jẹ́ bí bílíọ̀nù 158, ₦158 billion, kí ó fi ṣe àwọn ojú ọ̀nà ọ̀hún.